Ìdùnnú ṣubú lu ayọ̀, òṣèré tíátà Yorùbá Dayọ̀ Amusa bímọ ọkùnrin. Wọ́n ní béèyàn bá gẹṣin nínú arẹwà òṣèré ilé wa tó lómi lára dáadáa Tèmídayọ̀ Amusa tí ọ̀pọ̀ olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Déwùmí Ìbẹ̀rù, onítọ̀hún ò ní kọsẹ̀ rárá o. Èyí kò ṣẹ̀yìn oore ńlá àti oore ayọ̀ tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún un. Òṣèré náà ti bímọ ọkùnrin làǹtìlanti orílẹ̀-èdè Amẹ́ríkà tó wà báyìí. Ọ̀pọ̀ èèyàn ní oore ayọ̀ náà yà lẹ́nu nítorí kò sẹ́ni tó rí oyún nínú rẹ̀ ní gbogbo àsìkò tó fi lóyún, pẹ̀lú bó ṣe máa ń gbé fọ́tò oríṣiríṣi sórí ayélujára. Lọ́dún tó kọjá ló ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tó sì lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Níṣẹ́ làwọn èèyàn rò pé ó lọ ṣe fàájì níbẹ̀ lásán, bẹ́ẹ̀ làwọn míín sọ pé ó ti kó lọ sí ìlú òyìnbó pátápátá nítorí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àṣé inú oyún ló wà ní gbogbo àsìkò náà. Àfi bó ṣe di ọ̀sán ọjọ́ Ajé, ọjọ́ 18 oṣù tí a wà ní inú rẹ̀ yìí tí òṣèré náà gbọ́rí ayélujára lọ tó sì kọ síbẹ̀ pé "Alhamdulillahi, ọmọkùnrin mi ti dé. Bí inú mi ṣe dùn tó ni inú yín ṣe ń dùn pàápàá. Láìpẹ́ ni màá pín ayọ̀ ọ̀hún tó ṣe iyebíye sí wa."